Hanky yẹn gangan lójú ìwòye tèmi, nǹkan tí wọ́n bá ṣe ni pé wọ́n bá gba hanky yẹn lọ́wọ́ ẹ̀ṣọ́ wọn yẹn, kán dẹ̀ fi sí fúnra wọn.
ẹ̀ṣọ́ wọn yẹn Abẹ́sìnkáwọ́ wọn.
Automatically, bàbá wa Aláàfin mọ̀ pé lẹ́yìn Ọọ̀ni o, èmi Aláàfin ló kàn.
Over to you, sir. Thank you very much. Thank you very much. Kábíyèsí.
Irú kí leléyìí láriwo tí ọ̀pọ̀ ń pa? Kí ló ń ṣẹlẹ̀ láàrin àwọn ọba aládé wa làwọn èèyàn ń sọ? Wọ́n ní eléyìí ò tiẹ̀ pọ́nni lé rárá, kódà ó bu ní ikú gan ni o fún ìran Yorùbá. Mo kì í Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ mi. Bẹ́ńbẹ́yẹ́kẹ́ lẹ̀ ń pè mí lónìí, ẹ̀ tún wò ó lóní Bẹ́ńbẹ́yẹ́kẹ́. Mo wà pẹ̀lú olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun l'Abẹ́òkúta. Mo kí yín, ẹ kú dédé ìwòyí sà.
Tó a kí gbogbo etí àti ojú tí wọ́n ń wo Bẹ́ńbẹ́yẹ́kẹ́ TV jákèjádò àgbáńlá ayé. Ojú tẹ́ fi ń wo ìkànnì yìí, ojú náà ò ní fọ́ o.
Àmín.
Etí tẹ́ dẹ̀ fi ń gbọ́ ní gbogbo ìgbà, etí náà kò ní di.
Àmín.
Aburú kéré ó tóbi kò ní sọlẹ̀ lọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa.
kò kó wa wá. Àmín àṣẹ Èdùmàrè.
Akúkú lè dá ilé tí gbogbo wa ń bá kiri.
Ẹ ṣeun, ẹ ṣeun. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ níbi ètò ọjọ́bí bàbá Kẹ́sìntìn, ó jẹ́ ohun tó gba ojú òpó ayélujára kan gan-an ni, táwọn èèyàn sì ń wò pé áà, kí ló wá ń ṣẹlẹ̀ yìí láàrin àwọn ọba aládé wa? Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ wọ́n bọ́ ta lásìkò tí wọ́n ń sọ̀rọ̀, wọ́n wá pe àwọn ọba aládé yòókù mọ́ra wọn pé ó yá o. Níbẹ̀ ibi tí wọ́n ti ń sọ̀rọ̀, wọ́n gbé microphone fún ẹni tí wọ́n wà ní apá àlàáfíà wọn. Lẹ́yìn ìgbà náà, wọ́n tún padà tún gbé fún Aláàfin Ọ̀yọ́, eléyìí tí a rí ìgbésẹ̀ àti tó ṣẹlẹ̀ tó fa ọ̀wù ọ̀wù lójú òpó ayélujára. Ṣé pé Aláàfin wọ́n fi handkerchief bo orí microphone, ṣó tó torí ni àbí kò tó torí? Wọ́n ní ọ̀rọ̀ òní kọ̀kẹ́ kó kanlẹ̀, ó níbìkan àgbékà. Gbogbo ètò yẹn lápapọ̀ bó ṣe wáyé, kí ni tẹ́ ẹ rí sọ sí?
Tó ní àkọ́kọ́, mo kọ́kọ́ kí bàbá wa, bàbá Ìjẹ̀bú, bàbá Kẹ́sìntìn, pé wọ́n kú oríire, wọ́n kú ayẹyẹ ọjọ́ ìbí 90, 90 years.
90 ọdún.
90 ọdún. Ah, mo kí wọn. Wọ́n gbìyànjú nínú ayé. Ọlọ́run Elédùmarè á túbọ̀ bá lọ́ra ẹ̀mí wọn.
Àmín.
Wọ́n á túbọ̀ pọ̀n wá jìnnà, wọ́n á túbọ̀ gbogbogbò, wọ́n á tọ́ àgbọ̀n àfọ̀n àgbó kó tó wọ̀ ọ́. Wọn dẹ̀ ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ.
Àmín àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé lórí ìbéèrè tẹ́ béèrè. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ. A ti ṣe àwọn àlàyé kan náà lórí irú àwọn ọ̀rọ̀ báyìí ní tó ṣẹlẹ̀ níbi tí Aláàfin àti bàbá wa Ọọ̀ni tí wọ́n bá ti pàdé, tí àwọn èèyàn tí wọ́n rí àwọn nǹkan kan tí wọ́n wípé ó yẹ kí a lè yànnàná ẹ̀, ká lè sọ̀rọ̀ nípa ẹ̀. Mo ti sọ wípé tí kò bá sí wípé ọ̀rọ̀ tó wà ńlẹ̀, gbogbo irú àwọn nǹkan wọ̀nyí a ní máa rí tọ́ka sí.
Bẹ́ẹ̀ni.
Ọ̀rọ̀ tó ti wà ńlẹ̀ náà ló fà á. Bọ́rọ̀ ṣe wá wà ńlẹ̀ yẹn náà, àfi kí a fẹnu pa. Àfi ká fẹnu pa ni, nítorí kí àwọn ọ̀rọ̀ báwọn yìí kó má lè máa wáyé mọ́, kó iná ọ̀tẹ̀ Pé ó lè di pípa pátápátá tí ò ní rú mọ́. Àfi kí a máa ká máa sọ nípa ẹ̀ náà ni. Gẹ́gẹ́ bí ojú ìwòye tèmi, nígbà tí mo rí clip yẹn, mo á gbìyànjú láti rí pé kí n tiẹ̀ lè wo gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀, kó má jẹ́ àwọn tó kàn fẹ́ tajà ni wọ́n kàn yọ àárín yẹn láti lè fi tàbùkù sí ẹnìkan tàbí láti lè fi pọ́n ẹnìkan lé. Mi ní fẹ́rú ẹ̀. Ẹ mọ̀, gbogbo mo ti máa ń sọ nínú àwọn àtẹ̀jáde wa yìí pé àwa tí tá a jẹ́ fans a pọ̀. Àwọn fans Ọọ̀ni wọ́n wà, àwọn fans Aláàfin wọ́n wà. So téèyàn bá kọ́kọ́ rírù yẹn ná, èèyàn gbọ́dọ̀ kọ́kọ́ ṣọ́ra láti sọ̀rọ̀, kéèyàn wo kí ló ṣẹlẹ̀ ńbẹ̀ látòkè délẹ̀ kó tó di pé èèyàn máa mọ nǹkan tó fẹ́ sọ sí i. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ẹ béèrè, mo wò ó, mo wá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ sí wò láti bẹ̀rẹ̀. Ìgbà mo wá wò ó, mo wò ó dé àwọn àárín kan. Mo rí ibi tí bàbá wa Ọọ̀ni tí wọ́n ti gbé microphone fún emir kan.
Lápá àríwá.
Lápá àríwá tó wá síbẹ̀. Mo rí i pé nígbà tí wọ́n fẹ́ gba microphone yẹn padà lọ́wọ́ emir yẹn, ọwọ́ òsì wọn náà ni wọ́n fi gbà á. Wọ́n kàn fi ọwọ́ ọ̀tún support wá báyìí ni. Mo wá padà wo àwọn ibi tí bàbá wa Ọọ̀ni tí wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ gbà. Kódà mo wo ibì kan tó jẹ́ pé wọ́n ń lu ìlù, ọwọ́ òsì náà ni, ọwọ́ àlàáfíà yìí náà ni. Ó dà pé left ni wọ́n. Gẹ́gẹ́ bí àwọn nǹkan tí mo rí nínú ọ̀pọ̀lọpọ̀ àwọn fọ́nrán níbi tí wọ́n ti ń ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan, mo rí i pé left ni wọ́n. Ọwọ́ àlàáfíà yẹn ó ti mọ́ wọn lára. Ìgbà tí wọ́n dẹ̀ gbé microphone yẹn, bí wọ́n ṣe gbà á, ọwọ́ àlàáfíà yẹn wọ́n fi gbà á báyìí. Nígbà wọ́n dẹ̀ máa mú un fún Aláàfin, ọwọ́ àlàáfíà yẹn náà wọ́n fi gbé lọ direct.
Ọwọ́ àlàáfíà yẹn gan ni wọ́n tún fi dì í mú fara ti tara tiwọn láti sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ ni, direct yẹn, ọwọ́ àlàáfíà yẹn náà wọ́n fi gbé fún Aláàfin. But báláàfin ṣe gbà á, Aláàfin wá nà mic yẹn sẹ́yìn fún ẹ̀ṣọ́ wọn tó wà lẹ́yìn, tí yẹn mú aṣọ ìnujú tó fi bo ẹnu mic yẹn. Ibẹ̀ yẹn náà, attraction níbẹ̀ fún everybody. Ipe kí ló dé? Ìyẹn ni gbogbo èèyàn máa kọ́kọ́ wò pé àá, kí ló dé tí Aláàfin tó fi jẹ́ pé ó gba mic, ó wá mú fún ẹ̀ṣọ́ ẹ̀, ẹ̀ṣọ́ wọn wá ṣẹ̀ṣẹ̀ fi aṣọ wé lẹ́nu. Ẹni tí ò bá study àárín yẹn dáadáa, á máa wò wípé there must be something. Àwa wò wípé ọ̀pọ̀lọpọ̀ ìgbà la ti rí pé níbi tí Aláàfin bá ti fẹ́ sọ̀rọ̀ ń bò míì, ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń lo handkerchief yẹn náà máa fi ń bo microphone. Kì í ṣe ibẹ̀ yẹn nìkan ni wọ́n ti Bẹ́ẹ̀ ni, kì í ṣe ibẹ̀ yẹn nìkan ni wọ́n ti lò ó.
Ìyẹn Aláàfin àbí?
So eléyìí kò téèyàn ò bá lọ wo àwọn àtẹ̀yìnwá yẹn, èèyàn ò fẹ́ nàka àléébù.
Pé èèyàn ò fẹ́ fi lè dájọ́ àbí?
Èèyàn fẹ́ fi yẹn dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Àmọ́ téèyàn bá fẹ́ ṣe check and balance, èèyàn ò gbọ́dọ̀ fi yẹn dájọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ bẹ́ẹ̀.
Pé Aláàfin máa ń wé microphone lórí.
Ní handkerchief. So ìyẹn ó jẹ́ kí a wò pé Gẹ́gẹ́ bí ọwọ́ àlàáfíà bóyá ti mọ́ bàbá wa Ọọ̀ni lára, bẹ́ẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ni à ń fi aṣọ wé microphone níbi tí wọ́n bá ti fẹ́ sọ̀rọ̀, tí Aláàfin bá ti fẹ́ sọ̀rọ̀, ipò ti mọ́ àwọn náà lára. Ìyẹn láàrin yẹn. Àmọ́ ní ìtẹ̀síwájú ẹ̀, nítorí tí kókó bá ń fẹ́ni lẹ́fẹ̀ẹ́, wọ́n ní àgè máa ń lọ sí àwùjọ kùmọ̀, wọ́n ń dábàá tún dé àwùjọ kùmọ̀, ìmọ̀ ìwọ̀n ara ẹni ńlá máa ń mọ̀. Nígbà tí a ti ń gbọ́ awuyewuye oríṣiríṣi tó ti ń wáyé tẹ́lẹ̀, nígbà tí ọ̀rọ̀ rí bẹ́ẹ̀ yẹn, bàbá wa Aláàfin má ṣe gba máìkì yẹn, wọ́n kì í bá tí mú máìkì yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ fún ẹ̀ṣọ́ wọn yẹn wípé kó fi kíní wé lẹ́nu.
Kí ni wọ́n bá wá ṣe?
Áńkì yẹn gangan lójúwòye tèmi, nǹkan tí wọ́n bá ṣe ni pé wọ́n bá gba áńkì yẹn lọ́wọ́
ẹ̀ṣọ́ wọn yẹn.
Lọ́wọ́ ẹ̀ṣọ́ wọn yẹn, kán dẹ̀ fi sí fúnra wọn.
Abẹ́sìnkáwọ́ wọn.
Kán dẹ̀ fi sí fúnra wọn, kán máa sọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ. Ẹ rí i pé nígbà tí Aláàfin tí wọ́n sọ̀rọ̀ tán, ọwọ́ ọ̀tún ni wọ́n fi mú máìkì yẹn padà fún bàbá wa Ọọ̀ni. Gbogbo àárín yẹn kò tí ì máa sí àwọn àbùkù kan níbẹ̀ bí kì í bá ṣe pé ọ̀rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Pé ká ní ìṣekọ́rọ̀ kan ti wà nílẹ̀ tẹ́lẹ̀.
Kò tí ì sí àwọn àbùkù kankan ńbẹ̀ yẹn. Àmọ́ nígbà tọ́rọ̀ ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, Aláàfin ni wọ́n bá wá rọra wò pé àwọn èèyàn má lè bẹ̀rẹ̀ sí tag ọ̀rọ̀ yìí, wọ́n máa sọ nǹkan míì, nítorí yọ̀yọ̀ máa ní ẹnu aráyé.
Ayé ní sọ pé ayé gún, wọ́n tún láyé.
Kódà gan, bí wọ́n bá lu áǹkì yẹn ní àárín yẹn níjọ́ yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ náà.
Ṣé ẹ mọ̀ bóyá àwọn kan ní, ṣe mọ̀ bóyá àwọn dókítà wọn ti ní kí wọ́n mọ̀ kàn gbẹnu dé microphone, pé bóyá òun ló jẹ́ kán máa lò tán bá risk ẹ̀ lọ́jọ́ yẹn, ó ṣeé ṣe pé kí nǹkan míì ò ṣe kó ṣe hàn.
Ọ̀rọ̀ lẹ sọ, ọ̀rọ̀ ní nǹkan tẹ́ ẹ sọ lóòótọ́ ni. Àmọ́ ṣé ẹ rí i pé mo sọ lẹ́ẹ̀kan pé bí wọ́n ṣe gba máìkì yẹn tó ń mú fún ẹ̀ṣọ́ wọn yẹn, wípé áǹkì yẹn ni wọ́n bá gbà lọ́wọ́ ẹ̀, wọ́n fi bò àpọ́nlé kan náà sì tún nìyẹn táwọn èèyàn ò tiẹ̀ tún ní ráyè ro àárín yẹn púpọ̀ jù. And then tó bá jẹ́ medically náà ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ, èèyàn ò lè risk àlàáfíà ẹ̀ nítorí pé kó lè tẹ́ ayé lọ́rùn. So àárín yẹn, tí kì bá ṣe pé ọ̀rọ̀ wà ńlẹ̀ sẹ́, gbogbo àwọn nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀ yẹn ó sì normal. Àmọ́ Aláàfin fúnra wọn, ẹ ti béèrè béèrè tẹ́ fẹ́ béèrè.
Ṣé ẹ ṣàkíyèsí wípé emir tí Ọọ̀ni fi tán fún microphone lálàkọ́kọ́ yẹn, lóòótọ́ ọwọ́ ọ̀tún pẹ̀lú àtìlẹ́yìn ọwọ́ òsì ni wọ́n fi fún wọn ní alákọ̀ọ́kọ́. Ìgbà tó fẹ́ gbà padà, ọwọ́ òsì mọ̀nà fi
gbà á. Ọwọ́ òsì náà mo ti sọ, ọwọ́ òsì ló fi bàbá.
Àwọn èèyàn ò rí tìyẹn sọ, wọn ò sọ̀rọ̀ lórí ẹ̀.
Ṣé ẹ mọ̀ pé kò sí nǹkan kan tó wà láàrin Ọọ̀ni pẹ̀lú ẹni tí wọ́n gba nǹkan lọ́wọ́ ẹ̀? Tó bá jẹ́ pé ọ̀rọ̀ wà ní, wọ́n á sọ pé ó ṣe jẹ́ tí Ọọ̀ni fi ọwọ́ òsì tó fi gba máìkì, àrífín nìyẹn nǹkan. Ẹ wá wò ó ní àwùjọ yẹn, ẹ rí i pé bàbá wa Ọọ̀ni ni wọ́n fi ṣe alága occasion yẹn. Nígbà tí bàbá wa Ọọ̀ni dẹ̀ gun orí pèpele tí wọ́n ti fẹ́ sọ̀rọ̀, ẹ rí i pé wọ́n sọ̀rọ̀ kan wípé èmi nìkan kọ́ ni alága o, Gbogbo àwa lọ́balọ́ba, àwa ni gbogbo wa ni alága èní o. Tí bàbá wa Ọọ̀ni bá fẹ́ lo wípé mọ́tómọ́tó ni ṣebí mi wọ́n fi ṣe alága, wọn ní pé ẹnìkankan sí orí pèpele mẹ́ẹ̀ pé ó yá o, ẹ wá, ẹ máa bọ̀, gbogbo wa la gbọ́dọ̀ dúró ń bí bàtà gbọ́dọ̀ fi sọ̀rọ̀ tá a fẹ́ sọ. So irú yẹn, wọ́n ti nawọ́ àlàáfíà.
Àtàpọ́nlé.
Àpọ́nlé.
Bá gbogbo àwọn ọba aládé bẹ̀.
ẹ rí i pé ńgbà Wọ́n fẹ́ pé bàbá wa Aláàfin, ẹ wo èdè ìrẹ̀lẹ̀, ọ̀wọ̀ tí wọ́n fi pe bàbá Aláàfin. Wọn kàn sọ pé Aláàfin Ọ̀yọ́, wọ́n yá máa bọ̀ o. Ẹ wo tọ̀wọ̀tọ̀wọ̀ tí wọ́n fi pe Aláàfin. Àmọ́ ńgbà táwọn èèyàn bá fẹ́ sọ níbẹ̀ yẹn, àwọn tí àwọn rúsídá, wọ́n lè ní ẹ̀yin Ọọ̀ni ti mọ̀ pé Aláàfin ni olórí gbogbo ọba o. Ẹ gbọ́ bó ṣe pè é, ẹ rí bó ṣe sọ̀rọ̀. Bí irú bàbá tí a ṣe ọ̀rọ̀ nípa ẹ̀ ní eléyìí tó lọ, tó ní Ọọ̀ni lọ dọ̀bálẹ̀ fún Aláàfin àná. Yẹn rí i pé àwọn ọ̀rọ̀ tí kò yẹ kí ẹ̀dá máa sọ nìyẹn. Tí àwọn irú àwọn bàbá yẹn nísìn, tí wọ́n bá wo irú fọ́nrán yẹn, tí wọ́n bá fẹ́ fèsì ńbẹ̀ yẹn nísìn, ó lè ní ṣe bẹ́ẹ̀ rí Ọọ̀ni ti Aláàfin tó wà lórí oyè báyìí, ṣe rí pé Ọọ̀ni bóńgbà tó fẹ́ pè é, ẹni bó ṣe fi tọ̀wọ̀tọ̀wọ̀ pé ó gbà pé òun ló lórí òun nìyẹn. Àwọn tá à ń sọ nìyẹn.
Ó dáa, ẹ má bínú, mi ìwà kọ̀ sẹ́yìn, mo fẹ́ mú nǹkan kan jáde ní gẹ́gẹ́ bí ìbéèrè táwọn èèyàn ń béèrè ká lè rókòdoro. Àwọn kan ní tẹ́ ẹ bá wo bí kinní yẹn ṣe lọ, ẹ mọ̀ wípé Aláàfin Ọ̀yọ́ pé wọ́n dìídì ti gbáradì tán fún Ọọ̀ni ni láti fi Ọọ̀ni hàn pé ẹ microphone o, àwọn ò kàn lè lò directly, àwọn máa fi ṣe kinní lójú gbogbo aráyé. Wọ́n nítorí téèyàn ò bá ti prepare fún nǹkan, wọ́n ní kò kàn lè déédéé ṣẹlẹ̀. Lọ́nà wo? Mo béèrè bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn èèyàn yẹn. Wọ́n wá ní tẹ́ bá wo ó dáadáa nígbà tí Ọọ̀ni pe àwọn ọba aládé yẹn, bí wọ́n ṣe ń bọ̀, kódà Aláàfin gan kọ́ ló wà lẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni níbẹ̀rẹ̀. Tẹ́ bá wo bọ́n ṣe ń tò, tán ń dúró ti tán wọlé, tán jókòó, tán nàró ti tán tò pẹ̀lú Ọọ̀ni. Ṣùgbọ́n gbò ya, Aláàfin gangan ń ti ara wọn bọ̀ ní ẹ̀gbẹ́ Ọọ̀ni, tó túmọ̀ sí pé ìgbà táwọn yẹn wá rí i pé ó dàbí tí ibi tí Aláàfin fẹ́ wọ̀ dandan rèé, wọ́n wá ń wò pé ẹ jẹ́ ara yẹra so that wọ́n lè láǹfààní àti dúró síbẹ̀. Wọ́n sì wọlé sí àárín wọn, wọ́n dúró síbẹ̀. Wọ́n ní n tí Aláàfin fẹ́ ṣe tó wà nínú wọn ló jẹ́ kán wò pé àní dandan àwọn ò dúró sẹ́gbẹ̀ẹ́ Ọọ̀ni ni. Ẹ dákun, kí lẹ rí sàárín yẹn?
Ẹ wá, èmi ò sí ń di ọ̀tẹ̀ sẹ́, mi dẹ̀ sí ń di àbòsí. Nígbà tí bàbá wa Ọọ̀ni tó máa kọ́kọ́ pè, ọba wo wọ́n kọ́kọ́ pè? Ìgbé kan máa bọ̀, ta ni wọ́n kọ́kọ́ pè? Ṣebí Aláàfin wọ́n kọ́kọ́ pè. Tí wọ́n bá dẹ̀ fẹ́ tó bó ṣe yẹ kí wọ́n tó, bí Aláàfin ṣe, bó bá jẹ́ Aláàfin ló kọ́kọ́, ó lè jẹ́ ibi tí Aláàfin wà ó pẹ́ sí ibi tí àwọn ọba tí wọ́n kọ́ gòkè yẹn wà. Bí
Ṣe bẹ́ẹ̀ sọ báyìí ni pé ẹ̀yìn náà fi Aláàfin sí?
Bá ṣe kọ́kọ́ pe Aláàfin yẹn, ọwọ́ ọ̀tún Ọọ̀ni náà ni Aláàfin máa wà. Bí bàbá wa Ọọ̀ni bá ṣe kọ́kọ́ pé bàbá wa Aláàfin, ọwọ́ ọ̀tún Ọọ̀ni náà ni títò yẹn gbọ́dọ̀ wà lọ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí títò ní ọwọ́ òsì.
Ẹ bọ̀ bá ṣe pé àwọn yòókù náà, gbogbo wọn, wọ́n kàn ṣáà mi rò pé wọ́n kàn dúró tí wọ́n ní.
Kò yẹ kí wọ́n kàn dúró tiwọn. Èmi ò ní figbá kan bọ̀kan nù. Yóò di yé bí bàbá wa Aláàfin bá ṣe gòkè, wọ́n débẹ̀, ibi tó mọ́ mọ̀ pé ó yẹ àwọn, ó tọ́ sí àwọn láti dúró ni wọ́n dúró.
lọ́wọ́ ọ̀tún Lọ́wọ́ ọ̀tún Ọọ̀ni.
Bẹ́ẹ̀ ni. So bí wọ́n dẹ̀ ṣe dúró ń bẹ̀, ẹ mọ̀ pé bàbá wa Ọọ̀ni ò tètè mọ̀ pé wọ́n wà ń bẹ̀ yẹn. Nígbà tí bàbá Ọọ̀ni dẹ̀ mọ̀, ó ṣe báyìí, ó ní kí wọ́n súnmọ́ sí, wọ́n sún sẹ́gbẹ̀ẹ́ òun, kán sún síwájú.
Bàbá wa Ọọ̀ni ò ṣe sọ pé kí ẹni tó ti dúró bẹ́ẹ̀ tẹ́lẹ̀, kí bàbá wa Ọọ̀ni fà kó wá ti Ọọ̀ni kúrò bẹ́ẹ̀. No, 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 no. Ibi tó tọ́ sí bàbá wa Aláàfin ni bàbá Aláàfin dúró.
Aláàfin.
Tá a bá wá fẹ́ ṣe analysis ẹ̀ dáadáa, automatically bàbá wa Aláàfin mọ̀ pé second in command làwọn jẹ́ nìyẹn.
Nírú bẹ́ẹ̀ ṣe second in command wa ni wọ́n ní ibẹ̀?
Nínú gbogbo ọba wọn Ní gbogbo ọba nílẹ̀ Oòduà, wọ́n ti wò ó pé yes, lẹ́yìn Aláàfin o, èmi, I mean, lẹ́yìn Ọọ̀ni o, èmi Aláàfin ló kàn.
tó wà ń bẹ̀ yẹn lọ́jọ́ yẹn.
Yes, that is.
Ok, ṣé Aláàfin dẹ̀ ló kàn ní bá ṣe tó lẹ́yìn Ọọ̀ni?
Ṣé ńgbà tí bàbá wa Ọọ̀ni máa pè, kí ló dé àwọn ọba tó sáwà ń bẹ̀ pọ̀, kí ló dé tí bàbá wa Ọọ̀ni ò ṣe kọ́kọ́ pé ọba míì tó fi jẹ́ Aláàfin wọ́n kọ́ pé?
Ẹ ṣé ẹ mọ̀ wò pé Ẹ má bínú, àwọn kan sọ wípé Ọọ̀ni Ilé-Ifẹ̀ pé wọ́n jẹ́ ẹni tó máa ń wá àlàáfíà tí wọ́n sì máa ń fẹ́ ìrẹ́pọ̀. Ìgbà míì wà, wọ́n ní èèyàn lè wò pé jẹ́ kí n tiẹ̀ ẹni tí ó dàbí táwọn èèyàn wò bíi pé àjọta yìí jẹ́ ń jẹ́ kó yá àwọn èèyàn pé kò sọ́ta kankan láàrin wa, ìfẹ́ ló wà. Pé tó bá jẹ́ yẹn ni ó wà nú Ọọ̀ni tọ́ọ̀ni fi kọ́kọ́ pe Aláàfin kọ́, ṣé ìyẹn ti wá túmọ̀ sí pé wọ́n ti jẹ́ second in command ni?
Wọ́n ti fi Aláàfin, bàbá wa Ọọ̀ni ti fi wọ́n ṣe second in command ní ibẹ̀ yẹn.
Ní ibẹ̀ yẹn.
Nìyẹn, yes. So Ah, ibi tó yẹ kí wọ́n dúró sí náà ni wọ́n dúró yẹn náà.
Ṣé wàá burú ni àbúdá?
Ẹnìkan ò lè gbapò yẹn mọ́ wọn lọ́wọ́ láàárín yẹn. Bó ṣe èmi náà ni, màá jẹ́ kí ó yé wọn pé ibi tó yẹ ń dúró sí nìyẹn.
Pẹ́gbẹ́ Ọọ̀ni.
Tá a bá ń ṣe ìpàdé olóyè olóyè ní ilé baálẹ̀, ọ̀tún baálẹ̀, ọwọ́ ọ̀tún ló máa jókòó seat yẹn. Tí ọ̀tún ò bá yìí tí dé, anybody ò gbọ́dọ̀ jókòó ńbẹ̀ o. Bí ọ̀tún bá dé, ẹ̀gbẹ́ ọ̀tún, òsì á jókòó lọ́hùn yẹn. Kí ló dé tí èmi amúlùúdùn tí mi ṣe wá lo orí seat ọ̀tún? Tí n bá jókòó bẹ́ẹ̀ gan, bóyá ọ̀tún bá ti dé báyìí, màá dìde, màá Bẹ́ẹ̀ ni, amúlùúdùn wọ́n pè mí, mi kì í ṣọ̀tún baálẹ̀.
Ẹ bọ́ sáyé yín. Ṣọ̀tún. Ẹ sì sòsì.
So nígbà tí bàbá wa Ọọ̀ni tó dìde pé bàbá wa Aláàfin yẹn lákọ̀ọ́kọ́ yẹn, bó wá jẹ́ bí wọ́n ṣe ń bọ̀ tààràtà sí òkè yẹn, báyìí gòkè yẹn, ọwọ́ ọ̀tún yẹn náà wọ́n gbọ́dọ̀ dúró.
Torí àsìkò, ṣáwá fẹ́ sọ pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ táwọn èèyàn wá ń gbé pòyì ẹnu wípé "Ah, ó ga o, ó ga o, Aláàfin, ah, ó ga o", ṣáwá fẹ́ sọ pé Aláàfin wá padà fi ibi sú Ọọ̀ni nírú ibẹ̀ yẹn ni?
Bí ti báwọn?
Pé pẹ̀lú bá ṣe fi handkerchief sórí microphone.
No, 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 a ti yànnà náà, a ti sọ. O èmi ò máa ń fẹ́ ká máa lọ nǹkan mọ́ra wọn. Ká sọ bó bá ṣe yẹ ká sọ ni. Ṣé ẹ rí nǹkan kan ṣo tí ó kàn wà ń bẹ̀ ojú wípé nígbà tí bàbá wa Ọọ̀ni dé sí occasion yẹn, ẹ rí wípé bàbá wa Aláàfin wọ́n ti dé ṣáájú wọn. Wọ́n ti wà lórí ìjókòó àtìyàwó wọn. Bàbá wa Ọọ̀ni ṣe dé, ìjókòó yẹn wọn ò ṣe é papọ̀. Mo dẹ̀ rí i pé bàbá wa Ọọ̀ni ṣe báyìí, wọ́n ń nawọ́ báyìí, àmọ́ àárín yẹn ó wá lè jẹ́ kì í ṣe bàbá wa Aláàfin ni wọ́n ń bá sọ̀rọ̀ o.
Bọ̀bẹ́ yìí ṣe rò ó.
Bẹ̀t bẹ́ẹ̀ mi jòrò kó jẹ́ ẹlòmíì ni o. Àmọ́ ṣá, bàbá wa Aláàfin wọ́n kàn lejú síbẹ̀ ni, wọ́n tiẹ̀ tú ká rárá tọ̀. Irú bí wọ́n ṣe ń nawọ́ yẹn tó, even nǹkan kó má jẹ́ àwọn ni wọ́n bá tiẹ̀ ń bá sọ̀rọ̀ gan, ó yẹ kí wọ́n sì lè ṣó wípé àwọn èèyàn rí pé wọ́n pay attention.
Pé ìsarasíwùwà, gesture.
Irú yẹn nísìn, táwọn èèyàn bá tún capture àárín yẹn, ọ̀tọ̀ náà ni nǹkan tí wọ́n tún sọ lórí ẹ̀ náà.
Ó dà, ìyẹn bẹ́ẹ̀. Níbi tọ́rọ̀ wá dé yìí, Kí ni tẹ́ lè sọ fún àwọn tó ń wo fídíò yẹn tó ń jà rìnrìn lásìkò yìí? Kí sì lẹ lè sọ fún Ọọ̀ni, kí lẹ lè sọ fún Aláàfin ní ṣókí torí àsìkò?
Ṣe rí, kò sí kankan tí mo fẹ́ sọ ju wípé bàbá wa Ọọ̀ni, wọ́n ti ń nawọ́ ìfẹ́. Bàbá wa Aláàfin lèmi fẹ́ kí wọ́n tiẹ̀ pa ọ̀tá lẹ́nu mọ́ pátápátá.
Aláàfin.
Gbogbo àwa tá à ń jàǹpátá, tá à ń fapá jánu, tá à ń ṣe gbá, tá à ń ṣàwo yìí, ó yẹ àwọn ló yẹ kí wọ́n káńsù àárín yẹn. Ìgbésẹ̀ kan ṣo péré náà ni. I'm telling you, kò sí kankan bẹ́ẹ̀ náà. Mo sọ ọ́ níje lónìí náà, mo ní èmi o, bá ṣe mi ni o, ìgbésẹ̀ tí màá gbé tí ó mú àlàáfíà wá, ó pé mi ju wípé kí n máa wá tàkàǹgbọ̀n ní nǹkan tó máa mú tí ò ní mú kí omi àlàáfíà, tí ò ní mú kó tòrò. So bàbá Aláàfin ni èmi sì ń wò wípé ó yẹ kí wọ́n gbé àwọn ìgbésẹ̀ yẹn ní ojúwòye tèmi. Bàbá wa Ọọ̀ni ní ọ̀rọ̀ kan rẹpẹtẹ kan láti bá àwọn sọ, torí gbogbo àwọn ìgbésẹ̀ táwọn ń gbé, ìgbésẹ̀ àlàáfíà ni.
Ó dà, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn èèyàn ńkọ́?
Àwa èèyàn, àwa náà ni. Nítorí ẹ̀ mo ṣe kọ́kọ́ mú un ní àtọ̀dọ̀ àwọn tí àwọn tá à ń tẹ̀lé. Mo ti sọ, mo ní tí àwọn tí wọ́n bá fi ìrùkẹ̀rẹ̀ tí wọ́n bá rọra fi yọra wọn báyìí, ẹ rí i pé àwa tá à ń tẹ̀lé wọn á dì mọ́ra wa ni. So ìyẹn ọwọ́ wọn ló wà. Gbogbo ìtawà ń ṣe yìí, ọwọ́ àwọn méjèèjì òun náà ni ó wà.
Ó dà, ẹ ṣeun, olóyè Yunus Odùṣínà, amúlùdùn ìlú Lábàìwá ní Ìtòkò tuntun lábẹ́òkúta. Ẹ dákun, ẹ pè nọ́mbà yín, ẹlòmíì lè fẹ́ gbà rírí gbà mọ̀, ẹ pè yín fáwọn nǹkan mi, ẹ pè nọ́mbà yín.
Nọ́mbà ìbánisọ̀rọ̀ mi, 08034275939. Ẹ ṣé púpọ̀.
Tọ́, ẹ ṣeun o. Ẹ̀yin èèyàn wa, kí lè ròyìn ẹjẹ́ àmọ́ lójú òpó ìfi èrò ẹni hàn sí comment section, kẹ́ ẹ sì tún pín fún àwọn ẹlòmíì. Tóbi Fásùgbà ló kọ mi. Ẹ máa wò ó, kẹ́ ẹ máa share ẹ̀ lóní.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́.
Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 wọlé dé. Ẹ̀yin èèyàn lù, ṣé ẹ ti ṣe tán? Ká tó fìtàn tó tó balẹ̀. Àṣàní and Àdùkẹ́ Foundation níbàṣe pẹ̀lú ATJ Textiles tún ṣàgbékalẹ̀ Third International Àdìrẹ and Cultural Festival tí àkórí rẹ̀ ń jẹ́ ipa àjogúnbá wa, ọ̀nà àṣelà. Ọjọ́ Monday 10 títí di Saturday 15 oṣù kọkànlá ọdún 2025 ni yóò wáyé ní Aláké Hall, Abẹ́òkúta Club, IBB Boulevard, Òkèléwó, Abẹ́òkúta, láago 10 òwúrọ̀. Fún gbogbo ọjọ́ náà, àwọn ohun tí yóò wáyé ni ìdíje àdìrẹ ṣíṣe, ìrìn àjò afáralókun, ètò àyẹ̀wò ìlera ọ̀fẹ́, ìdíje ìbílẹ̀, àpésọ àsọyé symposium, ìṣàfihàn ìmúra, fífi ìwé lọ́lẹ̀, ìkẹ́kọ̀ọ́ nípa àdìrẹ, eré ìbílẹ̀, ẹ̀dínwó lórí ọjà, oúnjẹ àtàwọn mímu tìbílẹ̀ wa. Àwọn ọba ọjọ́ náà ni ọba Professor Saka Mátẹmilọ́lá, Olówù tìlú Òwu, ọba Joshua Olúṣẹ́gun Ògúnṣọlá, Ọ̀rúndà ti Ọlọ́rundá. Àwọn ìyá ọjọ́ náà ni Chief Mrs Bọ́lá Ọbásanjọ́, Ambassador Chief Mrs Si Fọlárìn, olórí àgbà Adijat Bámidélé Mátẹmilọ́lá, olórí Aminat Mátẹmilọ́lá. Nínú àwọn àlejò ọjọ́ náà ni ọ̀mọ̀wé Ṣẹ̀yẹ Kẹ́hìndé, Babátúndé Kèlání, ọ̀mọ̀wé Abímbọ́lá Òní, alàgbà Dúnní Adéṣíjì, alàgbà DS Akínyẹmí, ọ̀mọ̀wé Fúnmiláyọ̀ Brain àtàwọn èèyàn jàǹkànjàǹkàn tá a lè dákọ̀ wọn tán. Àjọ̀dún àdìrẹ àti àṣà 2025 láti ìpìlẹ̀ wa títí di àgbáyé, má ṣaláì wá o.
Bẹ́ńbẹ́yẹ́kẹ́ tí ìkànnì eléyìí ládùn jù, ó gbafẹ́, ó gbààyè, òun ni ẹ máa wò.